Ìṣe pọ̀pọ̀ ṣìṣẹ́ àṣà ilẹ̀ Yorùbá, a tún wà pẹ̀lú àgbà ọ̀jìnì láwùjọ wa lénìí. Bàbá, ẹ máa kojúmọ́.
A kú ojúmọ́ o.
Ọ̀pọ̀lọpọ̀ ní bàbá Gbọ́kànlólúwa. Bàbá, kí lẹ ní sọ sí bí ó ṣe jẹ́ pé àṣà Yorùbá lóde òní ó ti ṣe bẹ́ẹ̀, ó ti rọwọ́ ẹ̀yìn? Kí lójú wòye yín lórí ẹ̀? Ṣé ẹ̀bi olùkọ́ ni, ṣẹ́bi ìjọba ni, àbí ẹ̀bi àwọn òbí? Ta ló lẹ̀bi?
Orúkọ tèmi ni Bàbá Gbọ́kànlólúwa. Ṣé ẹ rí àwọn nǹkan tí à ń ṣe tó dàbẹ́ ní pé kinní yẹn ò fẹ́ bọ́ sójú ẹ̀, àwọn nǹkan àtijọ́ tá a ti gbàgbé, òun ló fà á. Ṣùgbọ́n ìgbàgbọ́ tèmi ni pé tá a bá tó padà sí ẹsẹ̀ àárọ̀, mo ní ìgbàgbọ́ pé ó ń láti dára.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn ọmọ tó dẹ̀ ní àwọn ń ṣe ìyàwó ṣe nǹkan kan nísìnyí, ìyẹn náà dẹ̀ tún jẹ́ pàtàkì. A ò mọ ibi tí wọ́n ti rí ìyàwó yẹn.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Bàbá náà tún ti fi ojú wòye wọn wọ̀n lórí ohun tó jẹ́ pé ó fẹ́ lè jẹ́ pé àṣà Yorùbá ó ń fi bẹ́ẹ̀ ó ń mẹ́rí sí i lójoojúmọ́. Àṣà Yorùbá ò ní bàjẹ́ o, ilẹ̀ Yorùbá yóò máa tòrò sí i. Ẹ ṣé, àdúpẹ́.